Àwọn ìgbà kan ń bẹ béèyàn bá sá fún ogun, òun ni ó fi borí ogun. Àwọn ìgbà kan ń bẹ tó o bá dúró fógun ni wàá fi borí ogun.
Allah.
Má wàá dúró níbi tó yẹ kó o ti sá.
Husnu takhtit.
Má dẹ̀ dúró, má dẹ̀ sá níbi tó yẹ kó o ti dúró.
Ibi tí a kò ti dúró. Masha Allah.
Ẹlòmíì ti sá fógun tó yẹ kó jà, ó wá ṣẹ́ ogun kù fọ́mọ.
La ilaha illallah.
Ẹlòmíì wá dúró níbi tí ò yẹ kó ti dúró ló bógun lọ.
La ilaha illallah. Husnu takhtit.
Ọkùnrin kan wọ́n ń pè ní Mùtànẹ́bí, ó lọ díje kan nílùú kan, ó wá gbépò kíní. Ìgbà tó wá gbépò kíní, inú àwọn tí wọ́n ṣe ipò kejì, ipò kẹta, ipò kẹrin, inú wọn bàjẹ́. Wọ́n wá ní àá lọ bá a lójú ọ̀nà, á dẹ̀ pa.
Allah.
Níbi tó ti wá ń lọ, ilẹ̀ dẹ́sàtì ni o, òun nìkan. Ó wá rí àwọn ènìyàn lẹ́yìn rẹ̀ tí wọ́n sá eré bọ̀. Ọmọ kan lára àwọn ọmọ tó mú dání, wọ́n ní ọ̀gá ẹ̀ ń sá ni. Ó ní àwọn tí wọ́n ń sáré bọ̀ yìí, ẹ̀mí mi ń sọ fún mi pé tí wọ́n bá lépa bá mi, wọ́n pa mí o.
La ilaha illallah.
Lọ́wọ́ kan náà lọ́mọ bá ní ọ̀gá mi, ẹ̀yin lẹ kọrin wípé alikailu tàrífù ní ẹ̀kọ́ nù orin ẹni ẹṣin dá yín mọ̀, ẹni gègé dá yín mọ̀, ẹni ayé dá yín mọ̀, ẹlọ́sàn dá yín mọ̀, ẹlógun dá yín mọ̀, ẹni ìdàgbẹ́ dá yín mọ̀.
Allah. Masha Allah.
Ọ̀gá mi, ṣé ìmọ̀ wá sáfógun ni?
Allah.
Ló bá dúró lóòótọ́, òun nìkan lórí èèyàn tó lé 10. Ọmọ tó ní ọ̀gá mi ṣé ìmọ̀ wá sáfógun ni, ọmọ ti sá o.
Allah.
Ibẹ̀ ni wọ́n pa Mùtànẹ́bí sí. Nítorí wípé tó bá sá lásìkò yẹn, ó borí ogun ni. Ibi tó bá ti wá rí àwọn èèyàn tí wọ́n kún lọ́wọ́ yóò wá dúró.
Bẹ̀rẹ̀ ti borí ogun.
Ó dúró níbi tó yẹ kó ti sá. Ẹlòmíì wọn forí tì nǹkan kí nǹkan, èmi náà forí tì ní. Àwọn ibì kan wà, èèyàn kì í forí tì yẹn máa ń kú mẹ́rin.
Bẹ́ẹ̀ni, orí máa wà fọ́.
Orí lè fọ́ dànù.
Masha Allah.
Tó bá tún forí tì bòmí gan, kò ní fọ́ kankan. Nítorí kò sí oore rẹ ní ibẹ̀.
Ibẹ̀.
Àwọn bòmí wà ń bẹ òní sákò ń bẹ, ẹjọ́ wọn forí tì ní. Òun forí tì ibi tí ò ti sí nǹkan kan, tí ò tún sásọ ránsì pé kankan ó jáde ń bẹ. Ayé example rẹ̀ ó hàn kedere lára ìjìrà Nábì.
فما بلغ المقاصد غير ساعي.
Afálẹ́nìkan ò ní débi tí ń lọ láyé
فما بلغ المقاصد غير ساعي.
tó kọjá ẹni tí bá ń ṣègbìyànjú.
يردد في غد نظرا سديدا.
Ìgbà mí ń bẹ ní tó fẹ́ ṣe kọ́ ló ń ṣe lọ́wọ́, àmọ́ gbọ́dọ̀ ní nǹkan kan tó mọ̀ ṣe lọ́wọ́.
Kó má gbófo.
Kọ́ mọ́ gbòfò. In tó fẹ́ ṣe kọ́ ló ń ṣe lọ́wọ́, àmọ́ gbọ́dọ̀ ní nǹkan kan tí wàá máa ṣe.
يردد في غد نظرا سديدا.
Àpèjúwe rẹ̀ ni pé ìrun tá ànábì ń kínú yàrá sallallahu alaihi wasallam kò dùn mọ́ nú.
صلى الله عليه وسلم.
Àdáwà ó rìn ní agbègbè síwù kọ̀kọ̀ fáàmọ́ yọdún. Inú ànábì ó dùn pé ewu ni irun tá à ń jí kì í. Àmọ́ ó sunwọ̀n ju kí wọ́n mọ̀ kí wọn ara lọ.
يردد.
Níbi tí wọ́n ti ń jí kí, ibẹ̀lẹ̀ nìkan náà ti ń ká wọn mọ́ pé kí lẹ̀ ń ṣe, à ń kírun ni, ibẹ̀lẹ̀ nìkan ti gbà á.
يردد.
Ibi tí wọ́n ti ń jí Kùránì tọ̀ nù yàrá, ibẹ̀ ni wọ́n wù ti gbà á.
يردد.
Ibi tí wọ́n ti ń jí Kùránì tọ̀, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn sàábé ti gbà á.
يردد في غد نظرا سديدا.
Ìwọ tó bá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré ò lè ga. O fẹ́ kó búyọ náà kó tó jáde síta, kó lè jáde.
يردد.
Gbogbo ẹni tí ó nǹkan di ńlá mọ́ ọ lọ́wọ́ bí kékeré náà ni.
يردد في.